Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Olúwa dá màmá sí. Màmá rẹ̀ tó máa yí ọmọ. Màmá rẹ̀ tó máa yí ọmọ. Ó ń ṣètọ́jú wa. A ní màmá kan. Ó ń ṣètọ́jú wa. A ní màmá kan. Kò fi wá ṣeré. Màmá wa lọ́nà máa kúrò.
Lágbára Ọlọ́run, Nàìjíríà yìí ó máa tù wá lára. Lágbára Ọlọ́run, Nàìjíríà yìí ó máa tù wá lára. Gbogbo àwa ọlọ́jàdé la máa jèrè ọjà tá a bá ń jẹ, pàápàá jùlọ màmá wa Fọláṣadé Sàlàkọ́. Lágbára Ọlọ́run, ó máa kó wa jẹ̀pẹ́. Bọ́lá ń ṣe ń kọ̀ mọ́ ṣe bó ṣe ń mọ̀ ṣe mọ̀ yìí kò ní padà sẹ́yìn lágbára Ọlọ́run.
Chief Mrs Fọláṣadé Sàlàkọ́, Ìyálọ́jà General, Òjòdú LCDA. À ń ṣe àjọyọ̀ ìdúpẹ́ ọdún.
Àdíjàtù Kúbúrà ẹ tí gbogbo ayé mọ̀ sí Lady K. Lady K yẹn, tẹ́ bá bọ́ sórí Google, tẹ́ bá tẹ̀ síbẹ̀, ẹ máa rí straight. Ẹ bá sọ pé Allahu Akbar, Ọlọ́run ní jó bàjẹ́ o.
Ayẹyẹ yìí sórí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe ojú láyọ̀ àṣẹ iṣẹ́ mi àṣà yìí ṣàmọ́dún lágbára Ọlọ́run.
Rísíkátù Àmọ̀rí, aya Òdùmọ̀sù, ẹ pẹ́ fún wa, ẹ ṣe bẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, àní jábọ́lẹ̀ yín lágbára Ọlọ́run. Tẹ́ bá ti ń lù báyà máa dún yín lágbára Ọlọ́run. Gbogbo ọ̀nà tá a máa dá tágbára yín ò ní ká àwọn tó lásìkò yóò ní jẹ́ kẹ̀dá lágbára Ọlọ́run. Bá a ṣe ń tẹ̀lé yín yà ní jábọ́lẹ̀ yín. Wọlá àná bí wọ́n àjọ Ọlọ́run, wọlá kún fáyà kún mi. Èkó ò ní dàrú lórí yín, kò dàbí lórí àṣà bí àná, kò ní dàrú lórí ẹ̀yin náà. Ẹ kó wa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, àní rógun gbèsè, a máa lọ́rí, a máa bọ̀rẹ̀. Gbogbo ọmọ náà máa yànnà, máa dín náà, máa lálùbáríkà. Àmọ̀rí, Àmọ̀rí, ẹ bá mi pè yá mi Àmọ̀rí. Àmọ̀rí adé mi bá mi kọ̀ ó, àti bàbá yí ẹ̀ka. Àmọ̀rí adé mi bá mi kọ̀, àti bàbá yí ẹ̀ka o. Àlùkùránì ń bẹ lẹ́yìn ẹ̀. Àlùkùránì ń bẹ lẹ́yìn ẹ̀ o. Àmọ̀rí adé mi bá mi kọ̀, àti bàbá yí ẹ̀ka. Àmọ̀rí adé mi bá mi kọ̀ ó, àti bàbá yí ẹ̀ka. Àmọ̀rí adé mi bá mi kọ̀, àti bàbá yí ẹ̀ka.
Ìmọ̀ràn mi tí mo ní fún ìjọba kò pọ̀ bí ìmọ̀ràn tí mo ní fún àwa ara wa. Èrè àjẹpajúdé òun ló ń ṣe àwọn èèyàn wa. Ìjọba ò bá wa síbi tá a ti ń ta tòmátò, ìjọba ò bá wa síbi tá a ti ń ta ẹ̀fọ́. Lóòótọ́ nǹkan lè gbowó lérí, ṣùgbọ́n àwọn èèyàn wa wọ́n believe pé táwọn bá fi tọ́rọ́ ṣòwò, wọ́n fẹ́ rí 30 pọ́ùn. Òun ló fà á tá a fi ń sọ pé Tinubu ló jẹ́ kí nǹkan wọn, Tinubu ló jẹ́ kí nǹkan wọn. No, lóòótọ́ nǹkan wọn generally, but nísìnyí àwa tá à ń tajà, a máa ń capitalize létí nǹkan bá ti wọ́n díẹ̀. For example, tí wọ́n bá fi ₦5 kún ewé epo, àwọn onímọ́tò wọ́n fẹ́ gbé ibùdó kọ̀ọ̀kan sí ìkejì ní ₦500. Ah, epo tí wọ́n, epo tí wọ́n. Òun ló jẹ́ kí n máa sọ wípé àwa ara wa là ń dara wa láàmú. Kò sí ká tajà ká má jèrè. Gbogbo wa mọ̀ pé tá a bá fi pọ́n nǹkan ṣòwò, a máa rí sílẹ̀ 5 lórí ẹ̀, but àwọn èèyàn wa fẹ́ rí 30 pọ́ùn lórí pọ́n nǹkan. Òun ló ń ṣe wá. Àwa ara wa ká bára wa sọ̀rọ̀, ká lè mọwọ́ nǹkan ìwá sílẹ̀, kí a má káyé máa sọ pé ìlú le, ìlú le, ìlú ò ní le mọ́ wa. Ó lè le, ṣùgbọ́n káwa náà má fọwọ́ kúkú sí i. Àwa náà la jẹ́ kó le jù mọ́ra wa.
Tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ìyálọ́jà tó wà ń bẹ̀, ẹ̀yin náà rí gbogbo bẹ́ẹ̀ ṣe wọlé sí ẹ̀ rí àti gbogbo wọn ṣe ń dunnú pẹ̀lú ẹ̀. Ẹni tó jẹ́ pé ẹni tó láàánú tó dẹ̀ ń ṣe nǹkan tó dáa, gbogbo nǹkan náà létòlétò. Ó ní bàbá ọjà, ó ní àwọn esco ẹ̀, gbogbo wọn náà wà pẹ̀lú ẹ̀ tí ò sí wàhálà kankan láàárín ra wọn. Torí náà kò sí téèyàn lè sọ pé báyìí, lágbájá ìyálọ́jà yìí kò dá sí mi, kò ṣe sí, gbogbo wọn ló kó mọ́ra. Ìyíbò ni, Haúsá ni, Ègùn ni, gbogbo náà wà nú ọjà yìí.
Kan ní bí Ọlọ́run bá ṣe fẹ́ gbà bẹ́ẹ̀ náà lẹ́ ṣe ṣe, kò sẹ́ni tó rọ́gbọ́n dá sí kádàrá Ọlọ́run. Àsìkò tí Ọlọ́run bá sọ pé òun fẹ́ gba àdúrà tí a fẹ́ ṣe lénìí náà ni a fẹ́ náà ni a bẹ̀rẹ̀ yìí. Wọ́n sábà ní fúgbà àdúrà ìṣe wá lọ́ṣọ̀ọ́. Àti gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kí wọn, bá wa kẹ́ wọn. Gbogbo àwọn òbí wa tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn. Gbogbo àwọn onísábàbí dáadáa nínú ayé wa, Ọlọ́run bá wa kẹ́ wọn. Pàápàá nínú iṣẹ́ ọlọ́jà, ìyá wa tí a fi àlùbáríkà àpọ́nlé Ọlọ́run àti tànábì tá a fi dárúkọ ẹ̀, ìyá wa Alhaja Dr. Abibatu Àṣàbí Mọ́gàjí, Ọlọ́run bá wa kẹ́ ìyá náà. A sì máa ṣe pàtàkì àdúrà fún ìyá náà gẹ́gẹ́ bí ọlọ́jà general sọ fún mi. Ẹ mọ̀ pé tá a bá ti fẹ́ ṣàdúrà bí àdúrà ìyá wa Àṣàbí ò kí ń gbẹ̀yìn bẹ́ẹ̀. Báwa ọkọ ṣe kúrò ọ̀làwò fún wọn àti gbogbo àwọn onísábàbí dáadáa wa tá a fi dáadáa, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn tó ti lọ nínú ọjà àyíká wàyà àti ilé ọlọ́jà, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bisimilayi kúrú ọlọ́wọ́ táyà tó lè la bàbá wa gba kílápá náà táwọn jẹ́ ìpìlẹ̀ àyíká wàyí tá a jọ ń ṣe ní àtìjẹta wa, káwọn náà ti bọ́ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bisimilayi rahman rahim kúrú ọlọ́wọ́.
أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àtàyà tó lè la.
الزاكيات لله الطيبات الصلوات لله السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله
Ọlọ́run wọlé àwọn tá a tọrọ fún àwọn onísábàbí dáadáa, àwọn òbí wa tí wọ́n ṣẹ́kù lórílẹ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa kẹ́ wọn níkẹta yé, bá wa ṣàánú wọn. Àwọn àfáà wa tí wọ́n ń bẹ lórílẹ̀, Ọlọ́run mọ́sà bá wa ṣàánú wọn. Gbogbo àwọn tí wọ́n rólé àwọn ẹni tàná tí wọ́n ń bẹ, mọ́sà bá wa dúró tì wọ́n. Àwọn kan náà ni wọ́n rólé ìyá wa Àṣàbí Mọ́gàjí lẹ́nì, òun náà ni ìyá Fọláṣadé Tinubu Òjó, òun ló wà láyé ẹ̀hún lọ́lọ́run fi síbẹ̀, Ọlọ́run bá wa dúró tàwọn náà. Àlékún nǹkan ìran kíkọ́ wọn ṣe, Ọlọ́run mọ́sà bá ní ṣe fún wọn. Ọlọ́run níwájú Ọlọ́run. Àwa fi ìyá náà àti gbogbo àwọn ẹni dáadáa tí wọ́n bí wa, torí tẹ́ni eré ò bá bí èèyàn, èèyàn ò lè yáre o. Ẹ̀ mọ́ ti jà lọ bẹ̀rẹ̀ wá sí kan ní lọ́tọ̀. Gbogbo àwọn tá a jókòó tá a dùn rí tá a dùn wò yìí, àwọn tí wọ́n bí wa ní ká máa fọpẹ́ fún. Àwọn ni wọ́n lé dáadáa lẹ̀ kí dáadáa fi jẹ́ tiwa náà. Torí pé Ọlọ́run ọba tẹ́ ń wò yẹn kì í fi bá kan bọ̀ kan nú. Ọlọ́run mọ́sàbá ni wọlá àlùbáríkà bẹ́ẹ̀, gbogbo àwọn tí wọ́n bí wa àtàwọn onísábàbí Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Àá ṣe ní lábì kan fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹni iwájú dà ń wò àtàyà àwọn ẹni eré tí wọ́n ṣẹ́kù lẹ̀, Ọlọ́run sábà jẹ́ wọn ó ṣe é pẹ́. Ìyá wa tèmi tá wá pé tì, ìyá wa Chief Mrs. Khadija bí Kúbúrà, ẹ Khadija náà ní Kúbúrà, ẹ má dàrú mọ́ mi lọ́wọ́. Khadija tù Kúbúrà, ẹ tí gbogbo ayé mọ̀ sí Lady K. Lady K yẹn, tẹ́ bá bọ́ sórí Google, tẹ́ bá tẹ̀ síbẹ̀, ẹ máa rí straight. Ẹ bá sọ pé Allahu Akbar, Ọlọ́run ní jó bàjẹ́ o. Kí láfí yẹn kó sàn dọ́dọ̀ tí yín náà. Ìyálọ́jà tó ta sánsán, ẹ̀ béèyàn fẹ́ béèyàn kọ̀, ilé ńlá ni orúkọ yẹn ti wá. Ọlọ́run wọlá pé ìyálọ́jà tó ta sánsán, ẹ̀dẹ̀ ta sánsán náà. Béèyàn bínú, béèyàn fẹ́, béèyàn kọ̀, ẹ̀ sì ta sánsán náà. Àní ta sánsán mọ́, Ọlọ́run fi ṣàdánwò fún yín. Bisimilayi ilabi, bisimilayi rahman rahim.
إلى بقريش رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من
Ila bihim Mo fi ìyálọ́jà jẹnẹra wa, ìyá wa tí wọ́n kó wa jọ, mo fi wọ́n kí gbogbo ẹ̀yin ìyálọ́jà, ìyálọ́jà. Ẹ máa sọ fún mi. Ìyálọ́jà.
الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين.
صدق الله العظيم. الله أكبر.
Má balaga rasulul karim wala ala dhalika mina shahidin. Àbáwá sí ó bá tó.
فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. Ẹ dákun, ẹ jẹ́ kí á jọ wí. Ọlọ́run ní kí á jọ rí ti èṣí wí.
الله.
Ó dẹ́ gbà á ládùúgbà fún wa. Tọdún yìí náà ti 2025 òun la tún bẹ̀rẹ̀ sí ní wí yìí.
الله.
Bó ti gba tèṣí fún wa pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, yóò multiply ju bó ti gba tèṣí lọ lágbára ògo lọ́dọ̀ Ọlọ́run.
آمين يا الله.
Májẹ̀mú kan ni má bínú ẹni tọ́lọ̀ ń bá ṣoore fún. Ẹ rántí májẹ̀mú tèṣí náà nù o. Ṣé ẹ rántí? Má bínú ẹni tọ́lọ̀ ń bá ṣoore fún. Mọ́ torí pé lágbájá ti wà ń bí wà ń bẹ lọ́n torí kẹ́ni tó wà lókè ó bọ́ọ̀lẹ̀. Tó bá ti ń ṣerú àdúrà yẹn, ìwọ fún ara ẹ gan ò ní dókè. Fàkúlítù sítẹ̀kìfìrú rọ́bà iná kánú gàfárá yorùsí ní sàmà alaykum mídìrá wọ́n yìí bí amwalin wa banin wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. Astaghfirullah Allah, astaghfirullah, astaghfirullah Allah, astaghfirullah Allah, astaghfirullah, astaghfirullah Allah, astaghfirullah, astaghfirullah Allah. Olúwa, astaghfirullah Allah. Olúwa, astaghfirullah Allah. Olúwa, astaghfirullah Allah. Astaghfirullah Allah. Astaghfirullah Allah. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد ويا ربي صل على
نبينا محمد.
اللهم صل على
سيدنا
محمد ويا ربي صل على
نبينا محمد.
Olúwa, اللهم صل على سيدنا محمد ويا ربي صل على
مصطفى
مصطفى. اللهم صل على سيدنا محمد ويا ربي صل على
مرتضى
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا أكرم خلق الله. ألف ألف صلاة، ألف ألف سلام وعليك أكرم خلق الله. صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقلنا بها من جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك على الدرجات، وتبلغنا بأقصى الغايات من جميع الخيرات في الآيات وبعد الممات. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط، لا إله إلا هو العزيز الحكيم. أعلم أنه
لا إله
إلا الله، لا إله الله الله، لا إله الرحمن، لا إله الرحيم،
لا إله
الملك،
لا إله
القدوس،
لا إله
السلام، المهيمن،
لا إله لا إله
العزيز،
لا إله
الجبار، المتكبر،
لا إله لا إله
النافع،
لا إله
الحي، القيوم،
لا إله لا إله
الحي،
لا إله
القيوم،
لا إله
ذو الجلال والإكرام.
لا إله
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. دعواهم فيها سبحانك اللهم وتحيتهم فيها سلام وآخر دعواهم أن الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
Mo dúpẹ́ Olúwa.
الحمد لله
رب العالمين.
الحمد لله رب العالمين.
Adúpẹ́ bíbẹ́.
الحمد لله
رب العالمين.
الحمد لله رب العالمين.
Adúpẹ́ sísùn. Alhamdulillah.
رب العالمين.
Pẹ̀lú jíjí. Alhamdulillah Rabbil Adúpẹ́ ọkọ wa.
الحمد لله رب العالمين.
Adúpẹ́ aya wa.
الحمد لله رب العالمين.
Adúpẹ́ ọmọ wa. Alhamdulillah Rabbil alamin. Adada khalqi warda nafsi wa zinata arshihi wa midada kalimatihi. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Kí a tó dárúkọ Ọlọ́run láti tún dàníyàn, a kí àwọn excellence wa ní local government tí a wà ń bẹ̀ yìí. Àwọn náà ni bàbá wa, His Excellency Honourable Chairman, which is Tia, Honourable Tia.
Allah Akbar.
Torí tí bá dárúkọ ẹgbẹ́ lómi àwọn pé ta ló ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n tó wá sọ pé Tia ó délé Olúyàdí ẹgbẹ́ ni Honourable Bùnmi Olúyàdí, torí pé wọ́n ti ránṣẹ́ ti pẹ́ ní òjé kí n rántí orúkọ yẹn mọ́, inú rìsíìtì kan ló wà lórí fóònù yìí. Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Bákan náà di SLG, torí pé ní that's the council soul, Honourable Ọláìdé Bello, ẹ bá gbọ́dọ̀ tóbi fún wọn.
Allah Akbar.
Onígègé ara nìyẹn, Ọlọ́run kó jẹ́ àrí wọn pẹ́.
Àmín.
No secretary, no meeting, no exco. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀ bá tí ẹ̀ jẹ́ balẹ̀ fún wa, bàbá láti Akíọdé, akínyìn o, wàlẹ́kùn salam. Bàbá láti Òkèrà, akínyìn o, Ọlọ́run kó jẹ́ àrí gbogbo yín pẹ́. Gbogbo ẹ̀yìn bàbá, gbogbo ẹ̀yìn ọlọ́jà, bàbá ọlọ́jà, ọmọ ọjà, ẹbí ọjà, Ọlọ́run kó bá kẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ̀yọ̀ kan tó kù mẹ́ òun náà ni àdìdè dúró láti dárúkọ Ọlọ́run ti ṣe Allah. Ọlọ́run kó wọlé ọkọ̀ Ọlọ́run tí a dá lẹ́sìn tọ́lọ́ ń lò lóore fún wa. Àbí Ọlọ́run tọ́bí tá à ń dá lọ́wọ́lọ́wọ́ yìí báyìí náà, wọ́n sábà multiply lórí fẹ́ni kọ̀ọ̀kan wa. Walillahi al-asmaul husna fad'uhu biha. Allah Allah Allah, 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 لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. Níbi tá a dé yẹn, oníkálukú náà ó dà níyẹn báyìí. Àkọ́kọ́ àníyàn wa òun náà ní ká kọ́ dúpẹ́ fọlọ́run. Ìpè ni mo ṣẹ́kù láyé nígbà tá a ṣe tèṣí, ọpẹ́ la fi bẹ̀rẹ̀. Tọ́bí náà la ti ń dúpẹ́ yìí tí 25 yóò fi délẹ̀, aburú kéré tóbi ọlọ́mọ náwó ẹ̀sẹ̀ ní kọ̀ọ̀kan wa. Àárẹ̀ burúkú, wàhálà, ìdààmú, gbèsè, ọlọ́mọdé wọlé tó gbogbo àwa Ọlọ́run. Bákan náà, lẹ́yìn ọpẹ́, káwá béèrè lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run fẹ́ràn kéèyàn ó dúpẹ́ téèyàn bá ṣoore fún un. Tó bá dẹ̀ ti lè dúpẹ́, Ọlọ́run bá lè pẹ́lá yóò increase oore yẹn, yóò multiply yẹn fún gbogbo tí bá wá ń béèrè. Ọlọ́run máa fi lé Ọlọ́run rọrùn. Yóò máa wọ́n pè ní ah, lágbájá àjọ ń roko yìí náà ni, báwo lóko tẹ̀sí wọ́n sáré yọ, báwo lọ́wọ́ tẹ̀sí ń dayọ̀, nítorí pé ó ń fẹ̀mí ìmọ̀ ní ọ̀sán náà ni. Masha Allah la quwwata illa billah. Àníyàn là ń dà lọ́wọ́. Your Excellency, you are welcome, sir. Honorable Oluyadi, is that not, am I not communicating?
Ẹ má jẹ́ àdá program dúró.
Ọlọ́run tí a dúpẹ́ lẹ́yìn ọpẹ́ tá à ń dá yìí, èmi fara mo bèrè orí fílẹ̀sì, Ọlọ́run sì ṣe lóore fẹ́mi náà. Èmi náà padà sanwó ọpẹ́. Alhamdulillah. Ọlọ́run já lọ rọ́pẹ́ àyọ̀dá. Allahumma anta wajina alim wa ala qada'iha qadir famna alayna bi qada'iha qadir ya rabbal alamin wa bil ijabati jadir innaka ala kulli shay'in qadir يا رب العالمين إلا بمن شاء وسع كرسي السماوات والأرض ولا يؤوده حفظهما. الفاتحة جاجوكو. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Kí bàbá wa His Excellency, our honourable chairman, before kí ẹ tó dé, bẹ́ẹ̀ ni ọmọ ẹ̀mí ni àsìkò tá à ń dà ní ẹ̀ lọ́mọ ẹ̀mí wá wọlé. Ọ̀rọ̀ àti àṣẹ tẹ̀léra wọn ni Ọlọ́run já ní pẹ́ láwọn ọ̀dà kò wáta ìlà bìlà àlàyé.
Gbogbo ẹ̀ náà la máa padà wá ṣe, torí pé chairman wa ti dé, abẹ́bẹ̀rẹ̀ sórí àlùfáà akíyísà ọlọ́ba akíyí ẹ̀fà ìjọ ṣe lé èsì náà rí. Ọlọ́run tún pé ká tún jọ pàdé lọ́dún. Ọlọ́run ṣẹ́ wa kù, Ọlọ́run ṣẹ́ wa ní ìsàlẹ̀ lórí náà. Òjòdú ń dàgbà síwájú sí i, Ọlọ́run ṣe wá dàgbà síwájú sí i lásìkò tí Ọlọ́run jẹ́ arọ́gbẹ́ tó pọ̀ dá láhàlà wàlà quwwata. Ìkan nínú àwọn ìmọ̀mọ̀ wa ní State House ní àjọ wa lọ́dún yìí, àwọn náà ni wọ́n ṣìde Àlùkùránì fún wa.
Bàbá wa Sheikh Adam.
Rahimahullah ta'ala.
Bàbá Sheikh Kamaluddin.
Rahimahullah.
Bàbá Lamunigun, bàbá Nífàgbà.
Allah.
Bàbá Sefman Ọlánàṣẹ. Fadilatu Sheikh Ibrahim Niyas. Mawlana Sheikh Ahmad Tijani Abdul Qadir. La hawla wala quwwata.
Illa billah.
Bismillah qul huwa Allah.
Bismillahir Rahmanir rahim. Huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Ìmáàmù wa Tí wọ́n ń jọ̀gá fún wa níjókòó yìí.
Allah.
Alhaji wa Khalifa àgbà ní ilé Akílápá, nílé bàbá wa oníláwàní. Tó tún wá kú tọ́já sí pé ń gbà ọ lọ Alukurani tó pariwo ńjọ́ náà kò jẹ́ kí wọ́n gbàgbé ẹ̀. Níjọ́ náà ó ní Kùránì o, ìwé ayérayé o, bí mo bá ń kà ẹ́ máa tún ẹ̀ kà, torí gbogbo ọ̀rọ̀ inú ẹ̀ ló wúlò. Alukurani o, Alukurani ìwé ayérayé. Gbogbo àwọn màmá wa wọ́n ń soge ńgbà yẹn, ìgbà yẹn ni wọ́n wà ní Sàmárì dáadáa. Màmá, Ọlọ́run ò ní í jẹ́ kálukùránì ọkọ yín. Bẹ́ẹ̀ ṣe wá kó gbogbo àwọn èèyàn jókòó lẹ́sìn náà ní síwájú Alukurani, ẹ tún ṣe bẹ́ẹ̀ lọ́dún yìí. Ọlọ́run yóò wọlé àtúnṣe ńlá Muhammad. Tó bá dọdún tí ń bọ̀, àní fi bísímìláì kúlọ̀ aláwọ̀ ránṣẹ́ sí i. Bí a gbogbo àwọn bàbá wa chairman àná bá wa jókòó lẹ́sìn, bí a ṣe mì gbòòrò lẹ́sìn náà, Ọlọ́run tó ní ẹ̀mí gbòòrò lọ́dún yìí. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ọba ti fi àga àlùbáríkà sí nídìí, Ọlọ́run ò ní yẹ̀ yín ní sáà o. Àdúrà tí ń fi kún fún yín ni pé gbogbo ìgbà tẹ́ bá lò nínú ayé, má dá yín jókòó wòran ní oṣù yìí. Yàtọ̀ a'udhu billahi minash shaitani rrajim, bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Bismillahir rahmanir rahim. Alif lam mim. Dhalika alkitabu la rayba fihi hudan lil muttaqin. Alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiqun. Walladhina yu'minuna bima unzila ilayka wa ma unzila min qablika wa bil akhirati hum yuqinun. Ulaika ala hudan min rabbihim wa ulaika humul muflihun. Bismillah.
Ìyá máa sọ pé hasbunallahu wa ni'mal wakilu ni'mal maula. Ojoojúmọ́ dàrú hasbunallahu wa ni'mal wakilu ni'mal maula. Àti gbogbo ọjà tó wà níbẹ̀ hasbunallahu wa ni'mal wakilu ni'mal maula. Máa ṣàwọn olórí wa hasbunallahu wa ni'mal wakilu ni'mal maula. Kò tún dáàbò rẹ̀ bò wá o hasbunallahu wa ni'mal wakilu ni'mal maula. Kátàjèrè ó jẹ́ tiwa hasbunallahu wa ni'mal wakilu ni'mal maula. Ká má ṣe pawó ẹjọ́ o hasbunallahu wa ni'mal wakilu ni'mal maula. Ká má pawó ọ̀ràn hasbunallahu wa ni'mal wakilu ni'mal maula. Kátàjèrè ó máa jẹ́ tiwa hasbunallahu wa ni'mal wakilu ni'mal maula. Lílọ bíbọ̀ rọrùn fún wa hasbunallahu wa ni'mal wakilu ni'mal maula. Kádúrà ó gbà ó kálí hasbunallahu wa ni'mal wakilu ni'mal maula. Gbàdúrà wa ó kárí hasbunallahu wa ni'mal wakilu ni'mal maula. Olórí wa máa yàn kó hasbunallahu wa ni'mal wakilu ni'mal maula. Àwa tá ń tẹ̀lé wọn ká máa yàn kó hasbunallahu wa ni'mal wakilu ni'mal maula. Kádúrà wa ó gbà hasbunallahu wa ni'mal wakilu ni'mal maula.
Agbára ọ̀tá wọ́n tẹ̀ wá o, hasbunallahu wa ni'mal wakil. Ìwà borí ọ̀tá o, hasbunallahu wa ni'mal wakil, ni'mal mawla. Aborí mùnáfìkì o, hasbunallahu wa ni'mal wakil, ni'mal mawla. Gbé wa borí aláàbòsí o, hasbunallahu wa ni'mal wakil. Gbé wa lékè aláàrùká o, hasbunallahu wa ni'mal wakil, ni'mal mawla. Gbàdúrà wa lọ́dún yìí o, hasbunallahu wa ni'mal wakil, ni'mal mawla. Kájọ ṣọ̀pọ̀ ọdún láyé, hasbunallahu wa ni'mal wakil. Torí wọn ọba ló lè ṣe, hasbunallahu wa ni'mal wakil, ni'mal mawla. Pẹ̀lú àwa bá a ṣe ń fẹ́, hasbunallahu wa ni'mal wakil, ni'mal mawla. Ọba tó lè ṣe, hasbunallahu wa ni'mal wakil, ni'mal mawla. Tó ń gbàdúrà, hasbunallahu wa ní.
رب نجني وأهلي مما يعملون. رب نجني وأهلي. Làwa lẹbi wa, رب نجني وأهلي مما يعملون. رب نجني وأهلي. Àtolólùfẹ́ wa, رب نجني وأهلي مما يعملون. رب نجني وأهلي. Ó dáná sálámù kọ́ọ̀lá min rabbi rahimi sálámù kọ́ọ̀lá. Àlàáfíà sálámù kọ́ọ̀lá min rabbi rahimi sálámù kọ́ọ̀lá min. Falaboyún wa sálámù kọ́ọ̀lá min rabbi rahimi. Níbi iṣẹ́ wa sálámù kọ́ọ̀lá min rabbi rahimi sálámù kọ́ọ̀lá. Fún wa láfíà sálámù kọ́ọ̀lá min rabbi rahimi. Olúwa sálámù kọ́ọ̀lá min rabbi rahimi. Fún wa láṣeyọrí sálámù kọ́ọ̀lá min rabbi rahimi. Sálámù kọ́ọ̀lá min rabbi. Olúwa sálámù kọ́ọ̀lá min rabbi rahimi. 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 Wa inna jundana Olúwa lahumul ghalibuna. Wa inna jundana lahum. Gbé wa borí ọ̀tá wa. Wa inna jundana Olúwa lahumul ghalibuna.
Wà iná jọ̀ǹdàná Olúwa làwọn afẹ́jẹmọ́fẹ́ káyó wà iná jọ̀ǹdà Olúwa. Wà iná jọ̀ǹdàná Olúwa. Elérò aburú wà iná jọ̀ǹdàná Olúwa làwọn mọ̀lẹ́gà lè bòna wà iná jọ̀ǹdàná Olúwa làwọn mọ̀ gbogbo wa pátá wà iná jọ̀ǹdàná Olúwa làwọn mọ̀lẹ́gà lè bòna wà iná jọ̀ǹdàná Olúwa. Gbogbo àwọn ìyá lọ́jà wà iná jùndànà Olúwa. Wà iná jùndànà Olúwa. Àti bàbá lọ́jà wà iná jùndànà Olúwa. Làwọn mọ̀lẹ́gà lè bòna wà iná jùndànà Olúwa. Ìjọba Òjòdú wà iná jùndànà Olúwa làwọn mọ̀lẹ́gà lè bòna wà iná jùndànà Olúwa. Yàtúkà rìjàlá wàhálà kò lè dọ́mìrín yàtínà mi kò lè bàjẹ́ àmì. Kí ló dé tẹ gẹ́ẹ̀tì mi báyìí? Wàá sí fi iná síbi ilé àjè yàtúkà rìjàlá wàhálà kò lè dọ́mìrín yàtínà mi kò lè bàjẹ́ àmì. Wàá sí fi iná síbi ilé àjè yàtúkà rìjàlá. Ẹ bá ń bomi sí wa kò lè dọ́mìrín yàtínà mi kò lè. Àwọn tó ní ṣúgà lọ́dọ̀ ọmọ kan bá pè wá. Yà sí fi náà síbìlẹ̀ àjè yàtú kárìjàlá wàhálà kò lè dámìrín yàtí náà mi kò lè fà. Fàjàmánà òjàmọ́
Fàjàmánà òjàmọ́
Fàjàmánà òjàmọ́
Fàjàmánà òjàmọ́
Fàjàmánà òjàmọ́
Níre níre fàjàmánà gbogbo
Fàjàmánà
òjàmọ́
Fàjàmánà Fàjàmánà
òjàmọ́ òjàmọ́ fàjàmánà òjàmọ́
Fàjàmánà
òjàmọ́
Fàjàmánà òjàmọ́
Níre níre fàjàmánà òjàmọ́ fàjàmánà
òjàmọ́
fàjàmánà
òjàmọ́ Fàjàmánà òjàmọ́. Ẹ bá ń gbé Ọlọ́run tóbi.
Allahu Akbar. Allah.
Tí ẹ̀mí bá ń báyàn rìn,
Masha Allah.
a ti tọrọ ìṣọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dáàbò ẹ̀bùn wá, jágùn lẹ́mìí, járẹ́mi gbòde wá, a ti tọrọ ẹ̀ tọrọ ẹ̀. Àwa rántí pé inú ọjà la wà yìí. Ntí ò ní jẹ́ kọjá ó parun, òun náà ní tán bá ń nájà yẹn.
Masha Allah.
Wàá sí náà sí yàtúkà rìjálá wàhálà kúlì dọ̀mìrì yàtìnà ìkọlẹ̀ fàájì ní àmì. Bó tilẹ̀ wù kọjá yẹn ó jìnnà tó, bọ́lọ̀ ń bá ti tẹ́lẹ̀ ń bẹ̀, wọ́n ò nà náà ni.
Bẹ́ẹ̀ni.
Lánàá, ọjà Òyìnbó, kò mọ̀ pé nìkan ò wá nígbà tó ṣe kí ni ó kún. Kódà Òjòdú èsì di ègan ò mọ̀ pé nìkan ò wá nígbà tó ṣe kí ni nígbà ó kún. Ọlọ́run wọlé àbí tá a bá dé yìí. Ọlọ́run wọlé àwọn àfà.
Allah.
Àbí Ọlọ́run yà wá. Kíá kọ́lẹ̀ ẹkú náwó tèsí.
Allah. Allah.
Ẹtún kú tọdún yìí.
Allah.
Àṣeyí sàmọ́dún o.
Àmín.
Gbogbo alájọ sàmọ́dún.
Àmín.
Nínú àánú àjọ sàmọ́dún. Pẹ̀lú ògbólọ́dọ̀ àjọ sàmọ́dún.
Àmín.
Ọlá Kùránì wájú Ọlọ́run.
Masha Allah.
Ọlá mẹ́ṣà Allahu la quwwata.
Illa billah aliyyil azim.
Nígbà tí ó bá di ẹ̀mí bàbá wa chairman wa ọlọ́kọ́ bá dáhùn padà bẹ́ẹ̀.
Àmín.
Ẹ jẹ́ ká mi olóòkè dáadáa. Ọlọ́ba dáhùn padà bẹ́ẹ̀.
Àmín.
Ọdún bá kú lẹ́ẹ̀kan sí i. Bàbá mi Ọlọ́run ló ní.
Allah.
Bàbá fẹ́ chairman lẹ́ẹ̀kan sí, Ọlọ́run jó rí bẹ́ẹ̀.
Àmín.
SSG lẹ́ẹ̀kan sí, Ọlọ́run jó rí bẹ́ẹ̀.
Àmín.
Council exco, Ọlọ́run jó rí bẹ́ẹ̀.
Àmín.
Masha Allah la quwwata.
Illa billah aliyyil azim.
À ń bá dùn àdélẹ̀ ni àwọn alájà wa rìsíkíyà wọlé.
Allah.
À ń bá Kùránì délẹ̀.
Wọ́n stamp.
Ẹ ni wọ́n wọlé.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run mọ̀ ṣeun. À ń tọrọ àsìkí, òun náà ni rìsíkíyà wọlé.
Allah.
À ń tọrọ rọ̀záàkù ní rìsíkíyà wọlé, ní àsìkí wọlé lóbi.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀, gbígbàdúrà náà ọlọ́wọ́ fi ra ara rẹ o.
Àmín ya Allah.
Ìwọ ló gba tèsí tọdún yìí náà sábà gbàládùra fún wa.
Àmín.
Ká lè lọ bí tá à ń lọ. Tọ tọ ẹ ọ̀ya bisimilayi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àsàlátù fọ́ṣẹ́ Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Ìyá wa general, a ti parí Alukur'an. Àwọn súrà 10 tá a máa ń kà lọ́dọ̀ màámi nígbà yẹn lọ́hùn, tí a máa fi ń dé Alukur'an ládé lẹ́yìn gbogbo sùjúd tá a bá ṣe. Bí àyè ṣe gbà á mọ náà là ń ṣe gbogbo ẹ̀rọ kankan, àmọ́ ẹ̀yin àgbàlagbà ní èèyàn gbọ́dọ̀ gbómi sílé balùwẹ̀ kó fọ́ṣẹ sórí kó mọ́ fomi sí i. Ọlọ́run jẹ́ ẹ̀yin àgbàlagbà pẹ́. Ẹ bá ń gba owó wíwọlé ìyàwó kọ́lẹ̀sì. Ẹ pẹ́ láyé inṣàlá inṣàlá. Ọlọ́run jájọ láṣepẹ́ ọba tó ní ká ṣe tèsí ká tó jọ ṣe tọdún yìí, Ọlọ́run gbàdúrà wa.
آمين.
So ìyá mi, tá a bá ti ń kà lọ́wọ́ pẹ̀lú àwọn nǹkan tá a máa ń kà sí, ẹ̀yẹ sáà máa dàníyàn àtàwọn àníyàn tá a ti nínú yẹn. Gbogbo ẹ̀yà wa ẹ̀yà máa dàníyàn. Àkọ́kọ́ àníyàn náà ni pé ẹni tọ́lọ́ bá fi so lórí kò gbọdọ̀ ṣubú o. Torí ẹ̀yìn àgbàlagbà sọ pé orí ló dúró fún àgbọ̀mú mi. Bá a ṣe ń tọrọ fún ìyàwó general pé kọ́ mọ̀ jábọ́ lé wa lórí, kọ́ mọ̀ ṣubú. Bẹ́ẹ̀ náà láàmú tọrọ fún bàbá wa chairman olórí gbogbo wa ní gbogbo Òjòdú LCDA, ọba tó fún bàbá wa tàná ṣe délẹ̀. Ẹ bá ṣe ń pé ọlá dádì ara orúkọ wọn ni. Ọba tí ò ní káwọn bàbá ó bàjẹ́ tẹ́yìn fi bá Ọlọ́run mọ́jẹ́ iná ó bàjẹ́ o.
آمين.
Jẹ́ iná ó láṣeyọrí ṣe.
آمين.
Tàbá tí wọ́n ń dà níyàn fáwọn olórí, ìwọ fi tó kù lẹ̀ fọlọ́. Ẹ̀yin àgbàlagbà ní téèyàn bá ń nà kàkà sí yàn kan mélòó lè tó kù. Ta ló ní? Ẹ fi ti fún àníyàn.
بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تدليل؟
آمين.
وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون
ويمنعون الماعون. الله أكبر، الله أكبر، الله أكبر،
لا إله إلا الله،
الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
الله أكبر، الله أكبر، الله أكبر، إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
لا بسم الله الرحمن الرحيم.
قل يا أيها الكافرون
لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد
لكم دينكم ولي دين. الله أكبر الله أكبر الله أكبر. لا إله إلا الله الله أكبر الله أكبر. لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد.
بسم الله الرحمن الرحيم.
تبت يدا أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. الله أكبر الله أكبر الله أكبر. لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد.
بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. عز وجل عز وجل عز وجل. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. الله أكبر الله أكبر الله أكبر. لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. الله أكبر الله أكبر الله أكبر. لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد.
الله أكبر كبيرا والحمد لله كثيرا
وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده أنجز وعده ونصر عبده وعز جنده وعز من عذاب وحده. لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وعلى ذرية سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما
سبق ناصر بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ìyá tó pa àwọn ọmọ ọlọ́mọ tó pa wọn débi rẹ, gbogbo bí ọmọ yín bá dé wọn máa gbà àwọn ọlọ́pàá lórí.
آمين.
Ọlọ́run Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
الله عليه وسلم.
Tá a bá ròyìn yín, àwọn èèyàn máa sọ pé àkíní ìyá ń ṣe fún yín tó ẹ ṣe fún àjù bẹ́ẹ̀ lọ. Iná ò ní tán o. Mo kí àwọn ìyá wa Chief Skia College tí wọ́n jẹ́ ìyálọ́jà Kọ́lá pé Lagos Island. Ọlọ́run jẹ́ mi yókù. Bẹ́ẹ̀ ṣe wọlé nílẹ̀ dàrú. Wọn náà ní olórí aláṣọ gbogbo Lagos Island. Ọlọ́run wọ́n sá wà pẹ̀lú yín. Mo fi àwọn ìyá méjèèjì kí gbogbo wa àti ìyálọ́jà àti ìbálọ́jà pé salamu aleykum wa rahmatulahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A fẹ́ gba owó útúbà, owó méjì péré náà lágbà láàrin. A gbọ́ owó útúbà alukur'an, a sì gbowó ọpẹ́. Ọdún ajé máa ń wá ni mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Ní last year mi ò sí ń bí ara mi ọ̀yá dáadáa, wọ́n ní 200,000 lẹ́fà wọn. Bẹ́ẹ̀ ṣe dé bí mo ti rí tíìmù yìí tí wọ́n wọlé, mo ní àwọn ọgbà 1.5 million kú òbí.
Allahu Akbar.
Àwọn tí wọ́n fẹ́ jókòó ju bẹ́ẹ̀ lọ. Ah, kí ni? Nítorí pé chairman wa wọ́n mọ iyì kúrá. Ìyálọ́jà kọ́tà. Ìyálọ́jà general wo aláṣọ lẹ́kọ̀ọ́ pátápátá Lagos Island. Wọ́n náà sì ní ìyálọ́jà kọ́tà. Gbogbo olórí aláṣọ Lagos Island. Wọ́n náà fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Wọ́n ní àníyá àwọn ìyá mọ́gàjì. Allahu Akbar. Wọ́n ní ká mú àkáǹtì wá. Olúwa jẹ́ màmá pẹ́ fún wa, màmá o, màmá o, màmá o. Olúwa jẹ́ màmá pẹ́ fún wa. Ìwé ó tún kù sí. Òjòdú LCDA. Wọ́n náà fẹ́ sanwó àdúrà yìí. Kó tún kó bá fún gbogbo ọjà. Náà wọ́n fẹ́ kọ yẹ fún wa, wàá dúró gbàbọ̀ ni. Àgbẹ̀ gbogbo ọlọ́jà ni a náà ń ṣe léyìn o. Màmá wa wà pẹ́. Màmá wa wà pẹ́ o. Onímọ̀ onímọ̀ lórí ọmọ rẹ̀, màmá wa wà. Ayé wa, alága wa, Khadija, Kúkúrà, Lady K, wọ́n ní ọmọ wọn ní 200,000. Allahu Akbar, Allahu Akbar. Ìyá, ẹ̀mí yóò gùn.
Amina.
Ọjà ò ní túmọ̀ ẹ́ lórí.
Amina.
Ẹ tà ní kọ́kọ́ tà kọ́mọ ẹranko kan tó tà. Nígbà ẹ bá tà tánú ọjà níjọ ọjà ní òtò máa tà.
Àmín.
Ọlọ́run Muhammad asayọ ní ọ̀sayọ ọ̀rọ̀ Yorùbá ni o, kì í sọ fọ o. Ẹ
Àní màmá, ara wa ti yá o, màmá wa kò jẹ́ fi wá sílẹ̀. Àní màmá.
Wọ́n ní ok, wọ́n ní. Alájà náà fẹ́ dárin fún wọn.
Àmọ̀rí adé mi máa fòyà, àti pàgọ́ yí ẹ̀ka. Àmọ̀rí adé mi máa fòyà o.
Àti gbàgbọ́ yí ẹ̀ka o. Bàbá ṣe àyàyọ̀ bẹ́ o. Àkùránì ń bẹ lẹ́yìn.
Àmọ̀rí adé mi máa Àti pàgọ́ yí ẹ̀ka. Àmọ̀rí adé mi máa fòyà, àti pàgọ́ yí ẹ̀ka o. Ìgbà tá a máa ṣe lámẹ̀kọ́.
Náà nítorí àsìkò sẹ́ẹ̀fẹ́ ti pagbólẹ̀.
Wọ́n ṣá ń ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni à ń ṣe bẹ́ẹ̀.
Bó lẹ ṣe máa ń ṣe?
A máa ń kọrin fún wọn dáadáa ni.
Wọ́n ní kódà bàbá tó bí wọn náà táwọn náà sì jẹ́rìí sí i. Wọ́n ní wọ́n fún wa lásìkò, wọ́n lẹ̀ lọ bí kankan lónìí. Wọ́n lọ́kọ̀ ọjọ́ ìkọjọ́ kan tí wọ́n ní àti náà. Wọ́n nítorí tiwa. Wọ́n nítorí tàwọn ọlọ́jà wọ́n ní ní ẹsẹ̀ wọ́n bí lónìí. Látàbújá wọ́n nítorí tàwọn ní ẹgbẹ́ lónìí. Ẹ mọ̀ ẹ lọrí, ẹ mọ̀ ẹ pọ̀ rẹ. Ìgbẹ́ ìkọ́wọ́lá ẹ mọ́tò yóò ní forí sọ kí o. Ọlọ́run ní lọ.
Àwọn ọlọ́jà,
Ẹ pẹ́ fún wa, ẹ ṣe bẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, àní jábọ́lẹ̀ yín lágbára Ọlọ́run. Tẹ́ bá ti ń lù báyà máa dún yín lágbára Ọlọ́run. Gbogbo ọ̀nà tá a máa dá tágbára yín ò ní ká àwọn tó lásìkò yóò ní jẹ́ kẹ̀dá lágbára Ọlọ́run. Bá a ṣe ń tẹ̀lé yín yà ní jábọ́lẹ̀ yín. Wọlá ànábì wájú Ọlọ́run, wọlá kún fáyà kún mọ́. Èkó ò ní dàrú lórí yín, kò dàbí lórí àṣà bí àná, kò ní dàrú lórí ẹ̀yin náà. Ẹ kó wa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, àní rógun gbèsè, a máa lọ́rí, a máa bọ̀rẹ̀. Gbogbo ọmọ náà máa yànnà, máa dín náà, máa lálùbáríkà. Àmọ̀rí, àmọ̀rí, ẹ bá mi pè yá mi àmọ̀rí. Àmọ̀rí adé mi bá mi kọ̀ ó. Àti bàbá yí ẹ̀ka. Àmọ̀rí adé mi bá mi kọ̀. Àti bàbá yí ẹ̀ka o. Àlùkùránì ń bẹ lẹ́yìn ẹ̀. Àlùkùránì ń bẹ lẹ́yìn ẹ̀ o. Àmọ̀rí adé mi bá mi kọ̀. Àti bàbá yí ẹ̀ka. Àmọ̀rí adé mi bá mi kọ̀ o. Àti bàbá yí ẹ̀ka. Adé mi bá mi kọ̀. Àti bàbá yí ẹ̀ka.
Lolórí gbogbo ọlọ́jà pátá ní Lagos Island. Òun ni ìyàwó mi, Alájà Jẹ́mínat Jẹ́mi, ọlọ́jà làwọn náà. Àwọn náà pẹ̀lú kọ́mítì wọn ní Lagos Island. Ó dẹ̀ tún jẹ́ ìyàwó àbúrò tèmi. Ìdí nìyí ó dẹ̀ gbọ́dọ̀ yẹ wọn sí dáadáa. Ẹ ṣé, ẹ má bínú, ẹ ṣé. Adógun dúró lálámọ̀rí, kò sí bẹ̀rù lọ́jà o. Àbọ̀kọ̀ ẹ má, àbọ̀kọ̀ ẹ má o, àbọ̀kọ̀ ẹ má rìn. Àbọ̀kọ̀ ẹ má, àbọ̀kọ̀ ẹ má o, àbọ̀kọ̀ ẹ má rìn. Ẹni ẹgbẹ́ bá pè tí kò wá. Àbọ̀kọ̀ ẹ má rìn o. Kò sí bẹ̀rù o, kò sí bẹ̀rù o, kò sí bẹ̀rù lọ́jà. Kò sí bẹ̀rù o, kò sí bẹ̀rù o, kò sí bẹ̀rù lọ́jà. Adógun dúró lálámọ̀rí, kò sí bẹ̀rù lọ́jà o.
Allahu Akbar. Wọ́n ní gbogbo ojú aṣojú ọjà kọ̀ọ̀kan. Wọ́n ní òǹkàlùkù kò ní, wọ́n ní tẹ́ ẹ̀ bá fi kápẹ́ òǹkàlùkù ẹ mọ̀jà máa gbé ẹ máa mọ́ yín wá. Wọ́n ní ẹ máa mú wàdúrà wá.
Àyà wa ní owó eléyìí. Wọ́n náà mọ̀ jẹ́ Quran, wọ́n náà sanwó túbà. Wọ́n náà alájà wa nọ́ọ̀sì wa nù aláràfà àwọn ṣé wa kílápá. So ó kálukú wa ó yẹ jáde ẹni kó tù kó bá a làwọn ń fẹ́.
Kótù kó bá làwa ń fẹ́.
Èmi ò fẹ́ àlá tó máa bà.
Kótù kó bá làwa ń
Kó tù kó bá a làwọn ń fẹ́.
Kótù kó bá làwa ń fẹ́.
Kó tù kó bá a làwọn ń fẹ́.
Kótù kó bá làwa ń fẹ́.
Kó tù kó bá a làwọn ń fẹ́.
Kótù kó bá làwa ń fẹ́.
Ò fẹ́
Alátù máa bà. Kótù kó bá làwa ń fẹ́.
Kó tù kó bá a làwọn ń fẹ́.
Kótù kó bá làwa ń fẹ́. Kótù kó bá làwa ń fẹ́.
Kó tù kó bá a làwa ò fẹ́
Làwa ń fẹ́. Alátù máa bà. Kótù kó bá làwa
Àwa ò fẹ́ alátù máa
bà. Kótù kó bá làwa ń fẹ́.
Kó tù kó bá a làwa ń fẹ́.
Kótù kó bá làwa ń fẹ́.
Kó tù kó bá a làwa ń fẹ́.
Kótù kó bá làwa ń fẹ́.
A ò fẹ́
Alátù máa bà. Kótù kó bá làwa ń fẹ́.
Àwa ò fẹ́ alátù máa
Bà. Kótù kó bá làwa Alátù máa bà.
Àwa ò fẹ́
Kótù
Yàtú bisimilahi rahman rahim.
Àmín.
Ajá sami.
Àmín.
Bisimilahi rahman rahim.
Àmín.
Bisimilahi rahman rahim.
Àmín.
Allahumma ya man yasira jamila.
Àmín.
Wa satara al-kabira.
Àmín.
Wa lam yu'akhidh bil jarira.
Àmín.
Wa lam ya'tiku sitira.
Àmín.
Wa ya asim al-afwi. Wa ya sayyid al-usi.
Àmín. Ya
Wa ya wasi al-maghfira.
Àmín.
Wa ya basta yadani bil ama.
Àmín.
Wa ya sami'a kullu najwa.
Àmín.
Wa ya muntaha kullu shakwa.
Àmín.
Wa ya karim as-sabri. Wa ya asim al-manni. Wa ya muqil al-atarati. Wa ya mubtadi'a bin ni'ami qabla istiqaqiha. Ya rabbuna wa ya sayyidina wa ya maulana wa ya gayata rakbatna. Nas'aluka an la tushawwiya khilqatna fi bala'i dunya wa la bi ashabika.
Àmín.
تباركت إلهي من الدار إلى الدار.
Àmín.
وتعاليت إلهي من الدار إلى الدار.
آمين.
وتست إلهي من الدار إلى الدار.
آمين.
وأنت ربي وربنا ورب كل شيء. لا إله إلا أنت يا أكرم الأكرمين.
آمين.
والفتاة بالخيرات اغفر لنا ولعباد الذين آمنوا بما أنزلت على رسولك.
آمين.
سبحان ما تعصب لي صبا.
آمين.
سبحان ما ترى بالرياء.
آمين.
سبحان ما تفرد بولدية. سبحان من اهتدى بالنور.
آمين.
سبحان من قال لبار بالموت.
آمين.
وصلى الله على سيدنا محمد نبي الكريم وعلى آله وأصحابه وسلم تسليما.
آمين.
فاتحة صلاة الفاتحة.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير
المغضوب عليهم ولا الضالين.
اللهم صل على الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق ولا إلى صراط المستقيم وعلى آله وصحبه العظيم.
سيدنا محمد
سبحان ربك رب العزة عما يصفون.
وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹ ṣeun. Akó àlàjọdún. Ẹ ṣe. Ọmọ ọlọ́jà ni mí. Ọmọ ọlọ́jà ni mí. Ọmọ ọlọ́jà. Ẹgbẹ́ ọlọ́jà ni wá. Ẹgbẹ́ ọlọ́jà ni wá o. Ọmọ tó ní. Ẹgbẹ́ ọlọ́jà ni wá.
Wà kọ́kọ́ tọrọ àforíjì ní tó ṣe díẹ̀ tá a dé. Mo ti ránṣọ mi láti jọ Monday, mo ti lọ̀ ọ́. Ẹni bá mọ Airpeace ẹ́ wọ́n mọ̀ pé àyíníke pọ̀ lọ́wọ́ wọn. First flight di second flight, second flight di third flight. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a dé láyọ̀ àtàlàfíà. Ojú mo tún rí tún dánjú ti last year lọ. Kí làṣírí ẹwà yìí, ẹ jẹ́ n gbọ́? Ìyálọ́jà general, màámi, ẹ kú oríire ọjọ́ ìní. Ìyálọ́jà mi, màámi, general, five star general, àkú oríire ọjọ́ ìní. Ẹ̀mí tó ṣe yìí náà ló máa tún ṣe tọdún tó ń bọ̀. Àtúnpéjú báyìí lọ. Ọjà yìí lọ́dún tó ń bọ̀, báyìí kọ́ ló ṣe máa rí o. Àmì yẹn ni ìgbọ́ dáadáa, báyìí kọ́ ló ṣe máa rí. A tún dánmọ́rán ju báyìí lọ. Èrò wọ̀wọ̀wọ̀ àwọn ọjà. Ẹja Yorùbá àná bí sórí ẹ̀. Ẹ̀ẹ̀kan sí. Ẹ̀ẹ̀kan sí. Holy Ghost. Ẹ jókòó lórí ọ̀tá yín. Ẹ rẹ̀ dímọ̀. Bàlá ọ̀tá ọ̀tá báyìí. Mo kí àwọn àfáà wa náà. Ọlá yín la fi ń dún. Wàláì pé tí ẹ̀rìn látàrọ̀ òǹgbọ̀n ò jáde. Gbogbo àdúrà yín yẹn mo dẹ̀ gbèjì yẹn ń já. Hello? Hello? Gbogbo ìtọ́ka ọ̀fà lẹ́ni àmọ́ wa o. Àmọ́ wa o. Ok, àmọ́ ìmí. O ti mú. Àmọ́ mi. Wọ́n á fi orúkọ ìyálọ́jà wa general láti Lagos Island. Ìyálọ́jà gbogbo aláṣọ pátápátá bámbàm. Tẹ bá rí wọn, ẹ ti mọ̀ pé yes, everything dey can pè. Ẹ́ ẹ́ mo fi orúkọ wọn, mo fi kí gbogbo ìyálọ́jà pàwọ́tà tó wà bí. Mo rán tèmi náà, àmàrí yín bá mà ẹ̀ẹ́dẹ́ pẹ́ fún wa. Ọ̀rọ̀ mi ní òṣọjọ́ ọ̀rọ̀ ọdún àdúrà nílé ká gbàṣẹ ká fi wọnú 2025. Nǹkan mẹ́ta péré náà fẹ́ àfẹnubà tá à ń ṣe, tá a lè máa ṣe, tẹ̀lé di ṣíṣe. Pàdé fẹ́ kọ́ wọn àfa wa náà kó bá a fi ṣàdúrà. À ń ṣe ibi ìgbọ̀nsẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Hello? Hello? Kò wá ń ṣe wọn local, no? A partner pẹ̀lú Water Aid UK ni láti make sure pé wọ́n fún wa ní standard public toilet. From the first day mo ti wá kí màá mo ti rí pé a lè máa rajà ń bí ká máa lọ gbọ̀nsẹ̀ ní 2 kilometre. Lẹ́yìn yẹn, a máa gbé ìgbà náà lárugẹ. Gbogbo ètò yẹn wà lọ́wọ́ màmá. Ẹ wọ̀ pé kànjọba fẹ́ ṣe. Kò ṣe bí nìkan o, ibi àti odò ẹran ló máa gba facelift yẹn.
Ẹjọ́ lu òkè dáadáa o.
Yakoyo Market. Àwàdà ọ̀tẹ̀ mi nìyẹn. Mo sọ fún Báyọ̀ ló máa já sí. Ó dẹ̀ ti já sáyọ̀ báyìí. Ẹ kú oríire náà. Láìpẹ́ láì jìnnà àwa ṣí ọjà náà. Ẹ ọpẹ́ fún MHR wa. 25 years ago ni wọ́n ṣe bẹ̀rẹ̀ ìgbà tó jẹ́ alága. Láti wá rò pé láti wá gbéga kó tó ti ṣe bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi ṣe tírí gbòòsà fún wọn tó lọ́wọ́ àkọ́ máa gbọ́. Gbòòsà gbòòsà.
A máa tún ṣe ní sùúrù ní sùúrù, èmi máa lead ẹ̀. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ MHR wa, bó ṣe lórí ọjà nìkan, gbogbo àwọn ọmọ bíi tó ń ṣe fún wa. Pọ̀tẹ́lẹ̀ pàtàkì fún ọjà Ìyàkóló yẹn ni. A ṣe toilet, aṣọ̀nà, ọ̀hún wá crown ẹ̀ pẹ̀lú shop tuntun. Ó yá, three gbòòsà for the MHR. Gbòòsà, gbòòsà, gbòòsà. Yìnyínyìnyín, yìnyínyìnyín. Ẹ̀ṣẹ̀ ìjókòó lórí ọ̀tà. Àwọn bíi méjì tá a fẹ́ àdúrà láìpẹ́ láì jìnnà ká rílẹ̀ fún ọjà Òkèèrà àti Akíọdé. Báyìí ní sọ yẹn, ẹ máa ní pé àṣẹjù, ẹ máa fàdúrà sí i. Àwọn ètò tá a ṣe pẹ̀lú màmá, pẹ̀lọpẹ̀ màmá náà ni àwọn ètò owó tí ò nílè, a tún máa gbé sókè jù bẹ́ẹ̀ lọ. Hello, òun lọ òyìnbó ń pè ní interest free loan, because ọjà tí ò sí Jésù ló wà wá. A wà láti partner yìí ibi tá a bá dé, a rí pé tòótọ́ ó ń débi tó yẹ kó dé, a tún máa gbé lárugẹ jù bẹ́ẹ̀ lọ. A tún máa increase limit yẹn. Ó kéré jù yẹ, ẹ máa múra o. 2025 yìí, bumper harvest, ẹni bumper harvest, bumper harvest. Ẹ bá ṣe ń tù á di tútú, bá ṣe ń di á di dídì, ọjà ta wẹ̀rẹ̀wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. Holy Ghost fire! Ẹ ti ní kí n má mi kàn, ẹni nìṣó, ẹni kí n wọ ẹ̀yìn mi, mò ń bọ̀ lẹ́ẹ̀kan sí o.
Thank you. Lẹ́ẹ̀kan náà.
Olùṣègùn ọdún ìbákú.
Lẹ́ẹ̀kan náà. Ẹ dákun tó lọ́rùn. Bàbá ọdún bá kú.
Ìwọ Ṣẹ́gun ọdún ìbákú olórí ire.
Solo, solo, solo. Aláàfin tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́, èmi náà contribute sí. Mo sọ fún ọ pé ní ẹ jẹ́ kẹ́ ẹ̀yin kọ́kọ́ forí kanlẹ̀ fẹ́lẹ́dùà tó ní yín náà. Tẹ́ bá ti lè forí kanlẹ̀ fún àwọn wàá ṣe tiwa, ẹ̀yin ó jòkó, á wàá forí balẹ̀ fún yín. Ọlọ́mọ gbogbo bọ́ọ̀lù ẹ̀ tèmi náà. Owó adé Abdulhakeem ń bẹ ló ń bẹ lálàáfin lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjọ òwe èlèmí náà ń dóde. Bàbá ọdún bá kú, mo sọ lẹ́ẹ̀kan, mo ní lẹ́ẹ̀kan sí. I have a reason of saying that. Ipe lẹ́ẹ̀kan sí, bó tilẹ̀ kó rí ọlọ́jẹ padà wá kíákíá. Gbogbo tí máa da ṣe tí máa da ọ̀nà ẹni rú kò ní dọ̀nà yín rú. Ọlá Muhammad wájú Ọlọ́run, ẹgbẹ́ àníyàn ń bẹ̀yẹn nìkan. Bàbá ọdún bá pẹ́ ọ̀kan ní o. Bí mo ti sọ fún kábíyèsí inú pé ní kábíyèsí, mi ní kẹ́ ẹ mú ọpẹ́ wá. Mo níbi owó ṣùgbọ́n mi ní kẹ́ ẹ mú wá. Àmọ́ anywhere, any corner tẹ́ ẹ bá wà, ìjọ tán bá pronounce orúkọ yín, ìforíkanlẹ̀ tá a foríkanlẹ̀ yẹn, ẹ dá padà fọlọ́ nǹkan fi dúpẹ́ fún. Èmi gan dúpẹ́ nínú mọ́ṣáláṣí. Wàláì mo tún náwó. Ọlọ́wọ́ ṣe o. Bàbá ọdún bá kú. Come like 3 months àbí dáná ìlà wáyé. Títí May bẹ́ẹ̀ ni wálé. Títí May ń sìn iṣẹ́ ti délẹ̀. Ọlọ́ba yín dá padà sílẹ̀. Lákọ̀ọ́dì sọ́dọ̀ kan lọ. Ẹ̀dá ò dìde fún wa. Ẹ̀yẹ jòkó. Ẹ má bínú sá o. Pé ẹ̀yẹ jòkó ti yín ni. Bismillah ẹ kọ́lọ̀ bá wa dá yín padà. Tó bá ti dá wọn padà, àwa náà ó dúpẹ́. Èmi ò dúpẹ́ o, èmi ń ná mọ́lẹ́ o. Ọlọ́ba wa dá yín padà.
Ọlọ́run bá wa dá yín padà. Ọlọ́run bá wa dá yín padà. Gbogbo àwọn EXCO yín, Ọlọ́run kó jọ bá wa dá yín padà.
Bismillahir Rahmanir Rahim. لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلون المسجد الحرام إن شاء الله آمنين محلقين رؤوسكم ومقصرين لا تخافون فعلم ما لم تعلم فجعل من دون ذلك فتحا قريبا. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على دين كله وكفى بالله شهيدا. محمد رسول الله، محمد رسول الله، محمد رسول الله، محمد رسول الله، محمد رسول الله. والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما. والله أعلم بأدائكم وكفى بالله وليا وكفى بالله نصيرا وكفى بالله وليا وكفى بالله نصيرا وكفى بالله وليا وكفى بالله نصيرا وكفى بالمؤمنين رحيما وكفى بالمؤمنين رحيما. لا حول ولا قوة إلا بالله. Ẹ jẹ́ kí Fatiha fún wọn bẹ́ẹ̀. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Ẹ jẹ́ á jókòó.
Adúpẹ́ tó pọ̀ fọlọ́run, adú ọpẹ́ tó pọ̀ fún Ọlọ́run. Mi tún dúpẹ́, mi tọ́pẹ́ dá fọlọ́run, mi dúpẹ́ fọlọ́run fún Ànábì Muhammad. Ọpẹ́ mi pọ̀, ó pọ̀, mo dé ní adé ní alihamdulilayi rọ̀bìlì alamin. Mi dúpẹ́, mi dúpẹ́, mi tún tọ́pẹ́ dá. Mi dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi Olúwa wa o. Hallelujah, hallelujah. Ẹ ṣe ẹ, hallelujah kò ní tán lẹ́nu gbogbo wa. Ìdí ọpẹ́ mi kọ́kọ́ lọ lórí chairman wa. Ìdí tí mo fi dúpẹ́ ni wípé gẹ́gẹ́ bá a ṣe ń sọ ìdá ìyáànù, wọ́n wà níbi tán wà níbi tó dáa. Wọ́n wà lórí òfurufú torí tiwa náà ṣe délé nì. Ẹ̀ ń gbádùn mi, plane ò jábọ́. Ọpẹ́ pọ̀ títí dórí tara tèmi náà, títí dórí ìyá mi Àṣàbí, títí wá dórí gbogbo ọlọ́jà pátápátá àti gbogbo àwọn ọ̀yọ́ ọjà tí wọ́n wà ní ọ̀dà mi àti gbogbo ọjà tó wà lójú òdu pátápátá. Tí n bá ní kí n máa kárí Olúwa, ilẹ̀ aṣú ilẹ̀ mọ́. Tí n bá ní kí n máa kárí Olúwa, ilẹ̀ aṣú ilẹ̀ mọ́. Lórí gbogbo ọlọ́jà Òjòdú pátápátá, gbogbo àwọn representative of each market, mo dúpẹ́ ìdásí ẹ̀mí gbogbo wọn pátá, torí pé ojú gbogbo á pé ní last year, ẹsẹ̀ wa tún pèlè lọ́dún yìí. Ọlọ́run tó wá gba ọpẹ́ náà tó lọ́lọ́run ti gbà á tún jẹ́ ká jọ ṣẹ̀mí ìsìn pẹ̀lú ògùn Ọlọ́run àtìlẹ́yìn Ànábì Muhammad, Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run àtúbọ̀ gbọ́pẹ́ wá sí i. Ìlérí ayọ̀ tí Ọlọ́run ti bá chairman wa dá, ó ti mú ṣẹ pẹ̀lú ìgbàgbọ́ tèmi wípé wọ́n padà bọ̀ wá ṣẹ lẹ́ẹ̀kejì, torí there are so many things tán ti dáwọ́lé tó ń fẹ́ ṣe fún àwa ọlọ́jà tán tiẹ̀ ti ń ṣe already. Ọlọ́run àdè bá kún wọn lọ́wọ́ ṣe. Wọ́n ti wá ń ṣe bọ̀, wọ́n tún máa ṣe débi tá à ń fẹ́. Wọn à ní fẹnikẹ́ni ṣàwátì lágbára Ọlọ́run. Tó bá máa tún fi dìwòye ọdún tó ń bọ̀, a máa dúpẹ́ lórí gbogbo ọjà pátápátá tí wọ́n ti máa bá wa tún ṣe. Ọlọ́run máa ẹ̀kọ́ pẹ́ náà kò jẹ́ tòní nìkan fún wa o. Olúwa túbọ̀ jẹ́ ká máa dúpẹ́ sí i. Ọdún tó ń bọ̀, aṣojú ẹ̀mí gbogbo wa. Mi wá kí gbogbo àwọn ọ̀yọ́ ọjà tó wà ní ọ̀dà mi. Ó bẹ̀rẹ̀ látòrí ẹ̀gbọ́n mi, ìyá mi Àṣàbí, ẹ ṣé pọ̀ mà, àdúpẹ́ mà, torí ìyá lọ́jà ni wọ́n. Orí wọn ló dúró fún mọ̀wá mú mi láti Lagos Island ní ipò tán wà tí gbogbo àwọn ọlọ́jà fi ń jẹ́ ọlọ́jà, ta fi ń dùn, tá à ń ta sánsán, àbí bẹ́ẹ̀ kọ́? Màmá Yakoyo, ẹ fi lébè sílẹ̀ please, when I'm talking to talk. Wọ́n ti ń jẹ́yà lọ́jà káwa tó jẹ́yà lọ́jà, wọ́n dẹ̀ máa jẹ títí láéláé náà.
Àwọn náà ń ta sánsán táwọn náà fi ń rí ta sánsán ṣe. Ọlọ́run la fi ń mú irú wọn ló dúró fún gbọ̀n wa mú mi nínú ọlọ́jà lẹ́kọ̀ọ́ yìí. Kì í ṣọ̀rọ̀ tètè lẹ́sọ̀, òótọ́ ni mò ń sọ. Sọlá àdẹ̀túbọ̀ bá dẹ́mi wọn sí. Ẹ̀yin ọjà tẹ wà ní ọ̀dà mi dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ kú àròtì tó dáa, torí mo rí pé ẹ̀gá kan ẹ̀ẹ́dẹ̀ ṣàbòsí pẹ̀lú mi. Torí ẹni tó bá ń ṣàbòsí nínú ọjà, wọn ni tó bá fẹ́ jẹ ya ọjà, ṣe mẹ́nu mọ́ ọ̀rọ̀ òfófó kò kọjá. Mẹ́nu wọn ò dẹ̀ ga tán pẹ̀lú gbogbo àwa tá a jọ ń jẹ́ ọlọ́jà lójoojú. Ọlọ́run túbọ̀ san yín lẹ́san tó dáa. Ẹ continue doing it because tí wọ́n bá ń ṣòtítọ́ nínú ọjà, pàápàá jùlọ ẹni tó bá jó lórí, èrè ń bẹ o. Ọlọ́run túbọ̀ jẹ́ kẹ́ jèrè tó pọ̀ sí. Ọlọ́run àdé yẹ ká jọ láṣepẹ́. Ọlọ́run fi fẹlẹ́ ìṣòpin fún wa. Àtúnjọ ṣẹ̀mí sí. Ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ìtúdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ìtúdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run àgbọ̀pẹ́ mi. Chairman, ìdúpẹ́ tó pọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣé pọ̀ bàbá mi. Ẹ ti nífẹ̀ẹ́ wa kẹ́ tó débẹ̀ tún débẹ̀ náà tí wa lẹ̀ ń ṣe gbogbo ìgbà. Ẹ ṣé pọ̀ sà. Thank you very much, sir. Ọlọ́run àdẹ̀ máa bá mi fún yín ṣe. Ojú òní tì. Ọlọ́run á bá mi dúró tì. Èyí tá a tún dẹ́sẹ̀ lé tá à ń fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run ti bá mi bá yín ṣe. Adé ìyá adé ẹ̀yìn Ọlọ́run á bá mi túbọ̀ dé fún yín. Tó máa tún fi dìwòye ọdún tó ń bọ̀. A tún máa wà nínú ọlá ńlá àti ìdẹ̀ra. Ó yẹ ẹsẹ̀ ṣí mà. Ti ṣe é ṣe mo mọ̀, ó ti ṣe é ṣe mo gbà. Ó ti ṣe é ṣe mo mọ̀. Ó ti ṣe é ṣe mo mọ̀. Ó ti ṣe é ṣe mo mọ̀. God! Ebu God! Ebu God! Holy Ghost! That's the slogan of our chairman with that. Wọ́n ti pè látàárọ̀ ọjọ́. Ó lè jẹ́ bẹ́ẹ̀ fún wọn. Bàbá mi náà jọ. Torí bàbá tó bí wọn, bàbá tèmi náà ni nínú Olúwa. Bàbá àjọ ni wọ́n. Àwọn ọmọ ọjọ́ rèé o. Olùdásílẹ̀ ni olùṣọ́ àgùntàn. Bẹ́ẹ̀ ni. Ọlá àwọn náà la fi ń mí nílùú Òjòdú. Lídà tó dáa ni wọ́n. Àtìgbà tán ti ń bá tán ti ń kó wa bọ̀ jẹ́ tipẹ́tipẹ́. A dẹ̀ dúpẹ́ pé a regret lẹ́yìn wọn. Ọlọ́run á dẹ̀ túbọ̀ bá a lọ́rẹ̀ ẹ̀mí wọn. Wọ́n á túbọ̀ máa pẹ́ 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 sí i. Àdúró tí wọ́n nípọn nílùú Èkó. Ìdúpẹ́ lọ Ọlọ́run fún ẹ̀mí àti àlàáfíà tó bá mi fún wọn. Torí gbogbo ibi tọ́lọ̀ ní ká ṣíwájú délé nì, àwọn náà pọ́n koko. Wọ́n dẹ̀ pọ́n báyìí báyìí nínú ẹ̀mí, nínú ara. Ìyẹn bàbá wa Jagaban, the president of Nigeria. Ọmọ olódò òde. Thank you, Akànbí. Ẹ ṣé ẹ̀gbọ́n mi, àdúpẹ́. Gbòógì ni bàbá wa jẹ́ nínú ẹgbẹ́ APC nílùú Èkó yìí àti Nàìjíríà papọ̀. Wọ́n ti bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n tì wọ́n lẹ́yìn débi tó gbé dáa. Ẹ jẹ́ ṣe dáadáa láyé o. Ìgbà tán ti ń bá bọ̀ pẹ̀lú wọn ti pẹ́ ìdọ́ǹtè títí tọ́lọ̀ fi ní pé kán bá débi tán gbé ba dé lẹ́nu. Wọ́n dẹ̀ ti ba débi tó gbé gbà, kò ní tán síbẹ̀. Bẹ́ẹ̀ ni ó ti ní àmì tó gbé da, kò dẹ̀ ní tán síbẹ̀. Torí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, the president of Nigeria, is coming back for second time in Jesus' name. Allah wọ́n padà bọ̀ lágbára Ọlọ́run. Wọ́n á tún bá wa ṣe lẹ́ẹ̀kejì. Ẹ ṣé ìmáàmù.
2027, dole.
Dole ó ti Dole.
Dole.
Ṣẹ̀gbọ́n nǹkan táwọn ìmáàmù sọ, wọ́n ti fàṣẹ sí wọ́n ní dandan ní lágbára Ọlọ́run. Ọlọ́run á jẹ́ kẹ́mi wọ́n gùn. Ọlọ́run á bá lọ́rẹ̀ ẹ̀mí wọn. Ẹ̀mí gígùn tó lóore nínú, tó lọ́rọ̀ nínú, Ọlọ́run á bá fi ta wọ́n lọ́rẹ lágbára. Ẹ̀mí gígùn tó lóore, tó lọ́pẹ́, tó dùn nínú, Ọlọ́run á bá fi ta wọ́n lọ́rẹ. Bàbá wa náà àtúbọ̀ ni wọ́n pẹ́. That is bàbá wa James, tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi dárúkọ wọn. James Cardinal Ọmọlàjà ọdún bàbá. Bẹ́ẹ̀ ni àwọn kan Èkó kan, pàápàá jùlọ àwọn kan Òjòdú ìkànnì. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run àtúbọ̀ bá lọ́rẹ̀ mi wọn. Èyí tá a tún máa ṣe lẹ́ẹ̀mí àjọ máa ṣe ní pẹ̀lú ògbó Ọlọ́run àtìlẹ́yìn ànábì mọ́nà sọlọ́lá àti gbogbo ọlọ́jà pátápátá lápapọ̀.
Àtàwọn leader wa tó jẹ́ màámi, that is Risi Collins Òdùmọ̀sù, Ọlọ́run àbámi lọ́rẹ̀ ṣe. Ilẹ̀ aṣú ilẹ̀ amọ́, ẹ ṣé gan ni, mo dúpẹ́ sà. Thank you very much, sir. Sà ẹ̀ńtẹ́jú olórí gbogbo ọlọ́jà, dúpẹ́ o. Ẹ ó kalẹ̀ o, ẹ̀yin imam, mi dúpẹ́. Àjọjọ lọ́dún yìí, àtúnjọjọ lẹ́ẹ̀mí. Ẹ ṣé gan ni sà, thank you very much, sir. Ẹ ṣé bàbá ọjà, ẹ ó kalẹ̀ o. Àwọn bàbá ọjà wà ní gbogbo yín náà lẹ́kùn wọn. Àwọn náà ń ṣe ọdún lé ẹ̀dílé bàbá kọrin sà. Ẹ̀rí bá aṣọ tí wọn ó tún mú kọ́lọ̀ mi. Àwọn náà ní irú eléyìí àbí mo parọ́ sà? Tí wọ́n yìí náà gbogbo ara ni. Ó ṣe káwọn náà ṣe ìdúpẹ́ ọdún ọjà wọn ní nǹkan bíi 2-3 weeks ago. Wọ́n wá ẹ̀sẹ̀ wá tó wá lọ tún ṣe pẹ̀lú rẹ̀. Èmi làwọn náà ṣe ìdúpẹ́ ọjà wọn ní odò ẹran. Aṣọ tí wọ́n lẹ́rí kán wọ̀ yẹn. A ó ṣe míì sí àṣe ìṣe tún ṣe. Ilẹ̀ aṣú ilẹ̀ amọ́, ẹ ṣé gan ni, mo dúpẹ́ sà. Thank you very much, sir. Sà ẹ̀ńtẹ́jú olórí gbogbo ọlọ́jà, dúpẹ́ o. Ẹ ó kalẹ̀ o, ẹ̀yin imam, mi dúpẹ́. Àjọjọ lọ́dún yìí, àtúnjọjọ lẹ́ẹ̀mí. Ẹ ṣé gan ni sà, thank you very much, sir. Ẹ ṣé bàbá ọjà, ẹ ó kalẹ̀ o. Àwọn bàbá ọjà wà ní gbogbo yín náà lẹ́kùn wọn. Àwọn náà ń ṣe ọdún lé ẹ̀dílé bàbá kọrin sà. Ẹ̀rí bá aṣọ tí wọn ó tún mú kọ́lọ̀ mi. Àwọn náà ní irú eléyìí àbí mo parọ́ sà? Tí wọ́n yìí náà gbogbo ara ni. Ó ṣe káwọn náà ṣe ìdúpẹ́ ọdún ọjà wọn ní nǹkan bíi 2-3 weeks ago. Wọ́n wá ẹ̀sẹ̀ wá tó wá lọ tún ṣe pẹ̀lú rẹ̀. Èmi làwọn náà ṣe ìdúpẹ́ ọjà wọn ní odò ẹran. Aṣọ tí wọ́n lẹ́rí kán wọ̀ yẹn. A ó ṣe míì sí àṣe ìṣe tún ṣe. Wá papọ̀ lẹ́ni àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run wá sáyọ̀. Ẹ ṣe pọ̀ sà, ọpẹ́ yìí kò ní jẹ́ tèmi nìkan. Ọlọ́run àtúbọ̀ jẹ́ ká mọ ọpẹ́ wá síwájú. Látẹ̀lé títí di the next coming year, ká tún máa tún mú ọpẹ́ tó dáa dé. Ọlọ́run á ka gbogbo ayẹ. Kò sẹ́ni tó máa kú nù wa. Lágbára Ọlọ́run, olórí wa náà ò dẹ̀ ní kú. Ọlọ́run á bá mi lọ́rẹ̀ mi. Àwọn ọmọ ẹgbẹ́ náà àdẹ̀níyàn lágbára Ọlọ́run. Ojú wa ti pé, ẹsẹ̀ wa tún pè ní sí mẹ́sẹ̀. In Jesus' name I pray.
Inú wa dùn orí àrùn ọjọ́ òní.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.